Màndàmàrẹ́ omi ò mà tí ìgbọ́rú eléèrí. Bàbá kan làjá mà gbé láti ìlú Ọ̀fà, tó sì jẹ́ wípé ìlú Ghana ni bàbá yìí mà perí pé kí àjà máa gbé òun lọ o. Lẹ́yìn ìgbà tó dé ìlú Ìbàdàn ńlá àjà bá mà sinmi. Lẹ́yìn ìgbà tí àjà sinmi tí àjà ò lè tẹ̀síwájú lọ sílùú Ghana mọ́ ni bàbá yìí ò mà mọbi tó máa tẹ̀síwájú mọ́ o. Kọ́bọ̀ òsì sí lápò rẹ̀. Lẹ́yìn òrẹ́yìn inú wọn bá bàbá pàdé ní wọ́n béèrè lọ́wọ́ bàbá, ibo lẹ ti ń bọ̀, ibo lẹ ń lọ? Ìní bàbá bá dáhùn wípé ìlú Ọ̀fà ni mo mà ti ń bọ̀, ìlú Ghana ni mo sì ń lọ. Ni bàbá bá bẹ̀rẹ̀ sí ń wá àtàmọ́ mọ́ àtàmọ́ wípé mo mà wọ mọ́tò bọ̀ ni. Lẹ́yìn òrẹ́yìn ní gbogbo ìwádìí tí àwọn èèyàn wá ṣe ló wá fìdí ẹ̀ múlẹ̀ wípé àjà yìí ni bàbá yìí máa gbé láti ìlú Ọ̀fà, tó sì jẹ́ wípé àjà yìí ìlú Ghana ló yẹ kó já bàbá sí o. Lẹ́yìn òrẹ́yìn ni àjà wá lọ já bàbá sí ìlú Ìbàdàn. Nígbà tó wá di pé bàbá ò wá mọbi tó ń lọ mọ́ o, ní bàbá wọn fà ìdí àjẹ́wọ́. Bàbá mà ti jẹ́wọ́ wípé ìlú Ghana ni mo mà pé rí àjà kó máa gbé mi lọ o. Èmi ò wá mọ̀ wípé àjà ò mà ra epo kú sínú mọ́tò rẹ̀ ní o ló fi já mi sílùú Ìbàdàn. Ọ̀rọ̀ yìí mà dàbí ẹni pé kò mà dájú rárá. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà tún súnmọ́ bí kẹ́ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nínú fọ́nrán yìí. Lẹ́mà tí máa bá oríṣiríṣi ìrírí ayé tó kan bọ́kì tó máa já yín láyà tẹ́ ẹ̀ fi mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ mà tún súnmọ́ bí kẹ́ ẹ fìkàlẹ̀ sí kẹ́ tún wá wo gbogbo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Bàbá, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́.
Yes sir. Ẹ̀yin bàbá, ẹ dákun, ẹ má ìbínú o, orúkọ yín sà?
Fatai Adébọ́lá.
Bàbá Fatai Adébọ́lá, níbo ni àgbo ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ọ̀fà.
Ọ̀fà. Níbo lẹ̀ ń gbé?
Ọ̀fà.
Ọ̀fà lẹ̀ ń gbé. Bó o lẹ ṣe débi tẹ́ ẹ wà yìí?
Mo ń lọ sí Ghana ni. Mo ń ti àti Ọ̀fà lọ sí Ghana.
Kí lẹ̀ lọ sí Ghana?
Mo fẹ́ lọ bá family mi náà.
Àwọn wo lẹ wà pẹ̀lú wọn ní Ọ̀fà?
Àwọn family mummy mi.
Ok, ṣé Ghana ni ẹ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Mo ń gbé tẹ́lẹ̀.
Ni ẹ ti ń.
Mo ti lọ sí Ọ̀fà.
Ok, ó ti tó gbà wo tẹ́ ẹ kúrò láti Ghana sí Ọ̀fà?
Ọdún kẹta rèé.
Ọdún kẹta lélẹ̀.
Yes.
Àwọn wo lẹ fẹ́ lọ bá ní Ọ̀fà ní Ghana yẹn? Sáwọn ọmọ yín àtìyàwó yín ni?
Àwọn ọmọ.
Àwọn ọmọ yín àtìyàwó yín?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ghana ni wọ́n wà?
Bẹ́ẹ̀ni.
Yes. Ibo ni agbègbè yín ní Ghana?
Accra region.
Sá?
Accra.
Accra.
Accra capital.
Accra.
Capital.
Capital Ghana.
Yes.
Ẹ̀hẹ́, níbo wà ní ọ̀dọ̀ yín ní Accra? Tí a bá ní Abuja?
Tudu.
Ẹ̀hẹ́, Tudu.
Tudu.
Tudu. Kí ló kọ àwọn ọmọ yín?
Madina.
Ení.
Said.
Èjì.
Òtítàn.
Mọ̀dínà àti Saidi wọ́n wà ní Ghana.
Bẹ́ẹ̀ni.
Ok. Ah, ṣé owó mọ́tò lọ́wọ́ á tán ni àbí ẹsẹ̀ yín ló ṣe ọ̀nà tẹ́ fi bára yín bì?
Ẹ ṣe. Nítorí ṣẹlẹ̀ ni wípé mò ń bọ̀ wá láti Ọ̀fà, mò ń lọ sí Ghana pẹ̀lú àwọn báàgì mi. So mọ́tò tí mo wọ̀, ó charge mi ní 5,500. Mo dẹ̀ ní máa san. So bí mo ṣe bá a ṣe bọ́lẹ̀ ní bíbá yẹn ti jẹ́ Ìwó. Báyìí mọ́tò ti dúró ní Ìwó, gbogbo èèyàn bọ́lẹ̀, mi náà bọ́lẹ̀. Bí ó ṣe bọ́lẹ̀, ló bá lówó ń dà, mo bá yọ 5,000 mo fún un. Ló bá ní owó nǹkan yẹn, ó ló kú 500. Kí n tọwọ́ bá kó báyìí, bó sì bẹ̀rẹ̀ sí rob gbogbo àpò mi nìyẹn, gbogbo àpò, everything. Ló bá fa gbogbo àwọn báàgì mi, ó fà yà, ó bà báàgì mi jẹ́. So nàbà fi sábẹ́ ló bá ó sá rob mi. So mi wà lówó kankan lọ́wọ́ mọ́ ni madam alájà ó wá sọ fún mi, ó sọ fún mi pé ibì kan wà tó wọ́n ń pè ní ibi báyìí.
Àgídìgbò.
Àgídìgbò. Ó kọ́ mú mi lọ sí Àgídìgbò kan lọ́nà bíbáyìí.
Tó wà ní Amob.
Yes.
Ok.
Agòkè.
Ẹ̀hẹ́n, ẹ gòkè báyìí, àwa náà la wà ń bẹ̀, àwa náà la ní.
Ok, very good. Bá a ṣe gòkè, lọ́mọgẹ́ kan bá dà lọ dá wa lọ́wọ́ àti bọ́ọ̀ kan ló bá dà lọ ní complain mi ká máa bọ̀ wá sí Headquarter níbí.
Headquarters níbí, ok.
Pé headquarter níbí báyìí. Bí madam yẹn ṣe mú mi ni bá a ṣe gún mọ́ sí tàdé bí báyìí nìyẹn.
Ṣé ẹ ti gbọ́? Ghana ni bàbá ń lọ o. Wọ́n gbéra láti Ọ̀fà. Ìwó ni nǹkan ti dàrú láàrin àwọn àtọlọ́kọ̀ wọn. Ǹjẹ́ ẹ rí báàgì yín gbé débi ṣá?
Mo rí báàgì mi débi.
Báàgì yín wà pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni.
Bàbá, iṣẹ́ wo lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ nígbà tẹ́ wà lọ́dọ̀ọ́?
Sójà.
Sójà ní?
Bẹ́ẹ̀ni.
Wow, sójà Ghana ní àbí ti Nàìjíríà?
Ti Nàìjíríà.
Ti Nàìjíríà ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ sójú ogun?
Lágbára Ọlọ́run, Biafra.
Ẹ lọ, ẹ lọ jagun Biafra ni?
Àjọjà Biafra ni. 1968.
1968.
Bẹ́ẹ̀ni.
Ta ni ẹ̀yìn ó jẹ́ commander tí yín gbà náà?
Commander mi?
Ní battalion tí yín.
Ah, mo ti gbàgbé orúkọ ẹ̀.
Bàbá.
Sá.
Bó lẹ ṣe ṣe tẹ̀ fi kú sógun Biafra?
Ọlọ́ọ̀bá ni.
Ó yẹ fún wa lẹ́sìpírẹ́ǹsì díẹ̀ nítorí ṣẹlẹ̀ lójú ogun.
Ah, experience yẹn pọ̀ jù.
Ẹ kàn rántí nǹkan kan fún akẹ́sọ díẹ̀ nbẹ.
Ó pọ̀ torí pé ogun Biafra kì í ṣe wàsá, kì í ṣe wàsá, ó le.
Àwọn bó lẹ jagun dé, àwọn bó lẹ jagun dé ẹ̀yin gangan?
Enugu.
Ẹ jagun dẹ́nugun?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣébẹ̀ àbíbẹ̀ lẹ ti múyàwó bọ̀? Tọ́lọ́pọ̀lọpọ̀ sójà àgbà náà, ibẹ̀ wọ́n ti múyàwó bọ̀.
Mi ò níyàwó bọ̀ tí mo kọ́ lọ.
Sá?
Mo kọ ìyàwó yẹn lọ.
Ìyàwó tẹ́ ẹ fẹ́ bọ̀ ńbẹ̀, ẹ tún kọ́ padà?
Padà.
Ok, kí ló dé tẹ́ ẹ kọ̀ wọ́n?
Ah, ìwà Ìgbò lè dàbí Yorùbá.
Ìwà yẹn ò bára wọn mu.
Kò bára mu. Mo wá wálé, mo wá 1968 yẹn, mo wálé, mother mi ò tí kú nígbà yẹn. Mo wá fẹ́ yàwó. Gbà mo fẹ́ yàwó, mo wá mú lọ sọ́hùn, àjọ pé mo fi bímọ mẹ́ta. Ọmọ mẹ́ta ló bí, ọ̀kan ṣaláìsí, ó wá kú méjì.
Ó wá kú méjì.
Bẹ́ẹ̀.
So ìyàwó tẹ́ wá fẹ́ bí yẹn, ó wà lọ́hùn báyìí?
Ó wà ń bí.
Ó wà ń bí?
Ó wà ń Ghana.
Àwọn náà ni wọ́n sọ, ó wà ní Ghana báyìí.
Bẹ́ẹ̀.
Àti àwọn ọmọ tí wọ́n bí fún yín.
Bẹ́ẹ̀.
Bàbá, ìbọn ò bá yín rárá lójú ogun?
Sá. Ìbọn kò bá mi, ọlọ́ọ̀bá ni.
Ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́.
Ọlọ́ọ̀bá ni.
Àbẹ́yìn náà lè máa gbàpò tí kalẹ̀ bí arógbó mọ̀sọ́ tí ó jókòó sí tí ó bá ara rẹ̀ lé.
Mi ò gbé nǹkan kan, ọlọ́ọ̀bá ni mo ń pè, ọlọ́ọ̀bá.
Kí ló dé tẹ̀ wá sí sójà mọ́, tẹ́ kún sójà?
Ah, àsìkò ti tó. Mi gbọ́dọ̀ gbàdàgbà báyìí sí sójà.
Sí sójà gbàtẹ́ ẹ retire, ẹ retire ńgbà tó tásìkò ni.
Mo retire.
Ogun Biafra nìkan lẹ́jà?
Bẹ́ẹ̀ ni, ogun Biafra nìkan ni. Ó dẹ̀ lé.
Ó le.
Ó lé.
Irú ìbọn wo lẹ̀yìn ló ń gbà náà tí wọ́n gbé lẹ́yìn lọ? Irú ìbọn wo lẹ̀yìn yìí?
Kalasinikò.
Karasiniko.
Kalasinikò kékeré kan bàbá yìí.
Lẹ́ máa yìn. Sáà nínú àwọn ọ̀rẹ́ yín tí wọ́n bá tó kú lójú ogun?
Àwọn pọ̀. Wọ́n pọ̀.
Ìbọn ò tiẹ̀ bẹ́yìn rárá débi pé ẹ tọ́jú ẹ̀ bí wọ́n ṣe bá Barrister lẹ́sẹ̀?
Ó bà mí, ó bà mí, àmọ́ ènìyàn máa yàn yàn yìn bá yẹn.
Ẹni ẹ mọ̀mọ́ yìí lù yín ni? So, ara àwọn tẹ́ẹ̀jọ́ ń jagun lóyìnbọn lù yín?
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ẹ̀jọ́ lọ?
Tá a jọ lọ.
Kì í sọ̀tà lóyìnbọn lù yín?
Kì í sí ọ̀tá.
Kí ló dé?
Àmọ́ Ọlọ́run ni.
Ẹ lọ́ mọ̀ọ́mọ́ ẹ tó lámùwọ́ Ọlọ́run, àmúwọ́ èṣù ni tẹ́ẹ̀ bá ti mọ̀ọ́mọ́ sí tí ọ̀dà, àmúwọ́ sátánì ni. Ọmọ mọ̀ yín bó ló ti yín lù yín gangan?
Ní ibi.
Apá rẹ̀ wà ń bẹ̀?
Wà ń bí.
Kí ni wọ́n sọ ń gbọ́ yìnbọn lù yín tán? Ẹgbẹ́ ẹnu sí máìkì, bàbá.
Kò sẹ́nu tí kò sí tó fẹ́ sọ, ó ní mistake ni, torí àwọn enemy ló fẹ́ nìyí sí. Ó dẹ̀ bá mi.
Ìbọn karasíníkò náà ni oyin?
Ó lọ ọmọ mi lọ́wọ́ ni.
Why?
Tán.
Tọ, kí ni ẹ nílò báyìí?
Mo nílò change kí n máa fi lọ.
Ah, change ò lè gbé yín débẹ̀, owó ni ó gbé yín débẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì máa pè owó lójú ogun nù, change, I need change, I need some change. Ẹ nílò owó tí ó gbé, owó ọkọ̀ tí ó gbé yín dé Ghana.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, sí tẹ́ ẹ bá dé Ghana, ṣé ẹ mọ̀lé?
Lágbára Ọlọ́run, inshallah.
Káwa owó mọ́tò.
Lágbára.
Tá a bá ti fi yín lówó mọ́tò, ẹ mọ̀lé?
Lágbára Ọlọ́run.
Ah, wọ́n gbé Ghana nìbàdàn o, Èkó àbí?
Èkó, Ìbàdàn, Èkó, ẹ̀yìn Ọ̀fà ni mo gbé.
Àná ọkọ̀ Ghana Èkó ni ó wà Ìbàdàn.
Ó wà ń bì.
Níbo ló wà gan?
Ó wà lẹ́kọ̀ọ́, ó wà lágége, ó wà ní Mẹ́tù.
Wọ́n máa ń wọ̀, wọ́n máa ń wọ̀, wọ́n wà Mọ́kọ́lá tó bàbá.
Sà.
Tó bá ti di àárọ̀ ọ̀la, àwọn ọmọ mi ó bá mú yín débi tí wọ́n ti ń wọ mọ́tò Ghana.
Ẹ sà. Ok sà.
Wọ́n sanwó mọ́tò.
N bá dúpẹ́.
Ẹ fọkàn balẹ̀.
Ok sà.
Ẹ máa lọ.
Ẹ tí. Ẹ sì sà.
Riskat Akínsáwẹ̀ ní Mọ́ládé.
Ìyá wa Riskat Akínsáwẹ̀ láti Mọ́ládé, ẹ já gbọ́n tó ṣẹlẹ̀ tá a fi rí yín o lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ ṣe, iléeṣẹ́ yìí ò ní bàjẹ́.
Àmín.
Ogun tó ti sẹ́nu iléeṣẹ́ yìí kò ní gbérí mọ́.
Àmín.
Iléeṣẹ́ yìí ó máa tẹ̀síwájú ni.
Àmín.
Ó ṣẹlẹ̀ pé ìyàwó ọmọ mi lọmọ yìí, ìgbà tó sì di pé ó ní oyún, màmá rẹ̀ àtìyàwó màmá rẹ̀ ni wọ́n gbé oyún wá bá mi wípé ọmọ mi ló lóyún fún. Mo dẹ̀ tẹ́wọ́ gbà. Mo pe ọmọ mi náà, ó ní òun ló ń lóyún. Mo dẹ̀ tẹ́wọ́ gbà. Mo ṣe lọ́ba kọrí sọ́dọ̀ ọkọ ẹ̀. Ìjọ tó kù ọ̀la tó máa bímọ ló wá bá mi. Ó sì lọ sọ́sibítù, àjọ lọ́jọ́ kejì ó bímọ. So ìgbà tó sì di pé ó fàdánwò kọ́kọ́ rẹ̀, ọkọ ò lè rìn mọ́. Nígbà tó pọ́dún kan tọkọ ò lè rìn mọ́, ó lọ. Mo gbé gbèsè bí ẹ̀mẹrin, mo lọ bá mọ̀mọ́ rẹ̀, ẹ bá ń bi ọmọ yìí kí ló dé, ogun mi lè bẹ̀rẹ̀ láàárọ̀ kó jẹ́ pé ìtura ni lọ́wọ́ alẹ́. Kò gbà. Mọ̀mọ́ rẹ̀ ní ó ń ṣe prayer fún ni, prayer tẹ́yìn prayer tí ó ṣe fún, mo rí tó ti bímọ mẹ́rin. Ó dẹ̀ gbọ́mọ mi wá Nígbà tó ọmọ mi ẹ yo, ó gbọ́mọ mi wá ńgbà tó ọmọ mi pọ́dún 2.
fún ẹlòmíì.
Gbọ́gbọ́mọ mi wá, mo dẹ̀ tẹ́wọ́ gbà. Àtìgbà náà tó fi lọ bímọ mẹ́rẹ̀ẹ̀rin tó lọ bí. Ó wá ṣẹlẹ̀ pé kásìkì má má fọ̀rọ̀ gùn torí ẹlòmíì, nínú oṣù kejìlá yìí lọ wá oníbọ̀dá àwọn kan tìlú òyìnbó dé, ó fẹ́ ra nǹkan fọ́mọ mi. Ó ní kí òun wọ̀ bá rí, òun ò lè ra nǹkan fún un. Mo ní ibi wọ̀ sá mọ bí ọmọ ṣe mọ tí wọ́n bá fẹ́ rà fún wọ́n lọ́ọ́ rà kó o gbé wá. Wọ́n sá ní dandan gbà, wọ́n sáfẹ́ mọ́ ọmọ lọ. Kò sóore ọ̀fẹ́ láti mọ́ ọmọ lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ tó tìlú òyìnbó dé. Látìgbà náà ó ṣàwà ń pọ̀ sú ọmọ yẹn. Sùkú òye sínú ọmọ yẹn lọ, ó lọ bá ọmọ yẹn ń bẹ̀ ní ìgbà méjì. Ọmọ yẹn ń sá wálé, ọmọ yẹn lòun ò bá lọ. So ó tún wá lọ wá àwọn èèyàn ládùúgbò tó ti gba nọ́mbà wọn pé tí n bá ti sí nílé bí ó ṣàṣe rí ọmọ yẹn gbé, kì í tí ì ráyè gbé. Bó ṣe kọ́ ọlọ́pàá wá bá mi nílé ńjọ́ Sátọ̀dé ìjeje nìyẹn. Ó bá gbọ́ ọlọ́pàá wá bá mi nílé, wọ́n bá ní ká sọ bí ìtùbí nòdì ni o, kí ló dé? Mìíràn bá pe gbogbo àdúgbò jọ lé wọn lórí pé ẹ dákun, ẹ gbà mí o, ọmọ ọdún 2, ọmọ di 12 years, wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi o. Ní wọ́n bá ń bá wọn, ní wọ́n bá ní ọlọ́pàá yẹn bá ní ẹ má já wọn ò gbé lọ Àgídìgbò o, torí wípé tẹ́ bá ti lọ Àgídìgbò, òun ò ní tẹ̀lé yín, òun ò ní lọ́wọ́ sí mọ́ o. Ẹ jẹ́ káwọn sọ lábẹ́nú kọ́ tán bẹ́ẹ̀, kémi ọsọ iye tí wọ́n bá gbà. Mo ní kí n fodidi ọmọ lé yín lọ́wọ́. Èyí bàbá rẹ̀ ọsọ di arọ. Èyí ọmọ tí mo tún rí wò pé ó tún lóun fẹ́ gbà lọ́wọ́ mi, ó lára ìlú òyìnbó lónìí. Ìdí tí mi mẹ́jọ rẹ̀ wá nìyẹn o.
Àmọ́ ibì kan wà nínú ọ̀rọ̀ yẹn tó kàn mí gbí lẹ́mìí, ṣùgbọ́n tí mo fẹ́ padà sí. Ẹni lẹ́yìn ìgbà tó fàdánwò kan ọkọ rẹ̀, mo fẹ́ kẹ́ ẹ bá mi yan irú àdánwò wo lè kan ọkọ ẹ̀ gan.
Ẹ ṣe. Ìgbà tí ọmọ yìí pé oṣù 2, ó gbọ́ mẹ́sẹ́ẹ̀jì pé àwọn rí ọkọ rẹ̀ tó sì sùn nú àgbàrá ẹ̀jẹ̀. Léyìí tó yẹ kó béèrè wípé kí ni solúsàn tá a lè ṣe tí nǹkan yìí ò ní wáyé, kò béèrè. So inú ilé tí wọ́n ń gbé, láńlọ́ọ̀dù wọn, ọmọ ẹ̀ kú. Ọmọ mi wà ń ti ibi iṣẹ́ bọ̀ lálẹ́, ó lọ kí láńlọ́ọ̀dù, kò mọ̀ pé àwọn olè ní á dá láńlọ́ọ̀dù dọ̀bálẹ̀. Ọmọ mi wá dọ̀bálẹ̀ tí láńlọ́ọ̀dù, àwọn olè gbẹ́sẹ̀ lé lórí. Òun bá róòlù stúdù lé olè lórí, bí wọ́n ṣe rọ́ọ̀sì ìbọn fún un. Ọta 24 ní ẹyọ lẹ́yìn ọrùn rẹ̀ ń bí. Nígbà tá a yọ ta tán, ọba rọ sẹ́sẹ̀. Àtìgbà náà kò lè rìn mọ́, ọdún 12 ni.
Ah, ó ti affect spinal cord ni, ti affect spinal cord ni. Wow. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sọmọ yín, Bí ọdún mélòó níyàwó rẹ̀ lò lọ́dọ̀ rẹ̀ kó tó lọ?
Ọdún kan.
Ó dúró tì fọ́dún kan.
Ọ̀dọ̀ mi náà ni mo wọ̀n wá ń gbà tí torí ká tó pilẹ̀ kúrò ní ibi a ti lọ yọta, a lọ oṣù 3, a tún gbé lọ ọsibítù kan ní Gálílì, a tún lọ oṣù 3, ọjọ́ oṣù 6, ẹ̀yìn oṣù 6 yẹn ọwá mo wá darí wọn sílé ńgbà tá a ti náwó náwó tí ò tiẹ̀ wá sọ́nà àbáyọ mọ́ láti jẹ nǹkan wá dọ́ràn, wá gbé wálé. Ẹ̀yìn ọdún kan tọmọ wá pọ́dún kan yẹn tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, lọ́ba lọ, lọ́ba lóhùn lọ mọ́ gbàdúrà. Mi ò mọ̀ pọ́n lọ lọ́kọ ni, ó ti bímọ mẹ́rin bí ọlọ, ó tún ojú mẹ́yọ kan tó fi ilẹ̀ fún arọ.
Ẹ bá mi gbẹ́nu súnmọ́ máìkì mà. Orúkọ yín mà?
Orúkọ mi ni Bashirat Emiola.
Àǹtí Bashirat, ẹ ti gbọ́ ogbó tí màmá sọ. Ọ̀yá, ẹ já gbọ́ tìyín náà. Agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni.
Ẹ ṣe sá. Ní ìgbà tẹ́mi àtọmọ wọn pàdé, torí ibi tí èèyàn sí Ọlọ́run wà ń bẹ̀, ìgbà yẹn mo ṣẹ̀dé látẹ̀kọ́, àwọn méjì ló wà lọ́wọ́ mi nígbà yẹn, torí tá a bá parọ́ á kú, tá a bá dẹ̀ parọ́ ọ̀run là ń lọ.
Ọkùnrin méjì ló wà lọ́wọ́ yín gbà náà.
Bẹ́ẹ̀ ni, torí kí n sòtítọ́. Ìgbà yẹn bẹ́ẹ̀ mi àtọmọ wọn ṣe pàdé, mo sọ fún mo ní mo ti lóyún o. Ó ní láti máa sọ fún mi pé ah, láéláé sẹ́ẹ̀kan máa ń doyún ni, òun kọ́ ló ń lóyún o, kí mi bí ṣe máa lọ sẹ́ oyún yìí, kò sí nǹkan tó ń fẹ́ fi ṣe, àti pé ó máa gbé mi sí kọ́ndíṣàn kan tí mo bá bímọ nínú oṣù kọkànlá òun ló ń ní, torí òun ti dé, òun ti kọ ọjọ́ tẹ̀mí àtòun tá a ríra, òun ti kọ́ sílẹ̀, mi ò dẹ̀ mọ̀ púpọ̀ nǹkan kan sílẹ̀ bọ̀ tó yẹ pé ní oṣù kẹwàá ló bá bímọ, kì í sóun ló ní. Níwájú ọlọ́ọ̀bà tẹ̀ kó pé oṣù kan síra, òun lọ bá bọ̀bọ̀ kejì náà pé mo ti lóyún. Ìyẹn sọ fún mi pé ah, òun ò lè fẹ́yàwó sínú ìyà o, òun ò lè fẹ́yàwó sínú ìpọ́njú, pé kí n mọ bí ṣe máa ṣe bọ̀, kò sọ pé òun kò sọ pé nǹkan ló ń lóyún. Àṣà ìrà mọ́. Ìgbà tí wọ́n ń lọ ní ojú ọ̀nà ní mọ́nà gbà mo sì sí oṣù ní mọ́nà tán, èmi àtọmọ wọn pàdé, ó rí mi, ó ní à, ṣé báwo ni kíní kan? Mo ní ó sì wà ń bẹ́ o, mi ò tí ì rí nǹkan tí màá ṣe sí o. Orí ọ̀rọ̀ yẹn lèmi àti ẹ̀ ṣáà wà tí ó fi tí girama fi gbọ́. Níwájú Ọlọ́run ọba tẹ̀yìn, girama gbà mí tọwọ́ tẹsẹ̀ pé láyé ò lè sẹ́yún, o ò gbọ́dọ̀ sẹ́ oyún yìí. Ìyẹn ni ẹ nítorí wọn bá ti rí kan mọ́ ọ̀ràn kíní kan kọ́ ló ń lóyún o, kíní kan ṣe gbàṣàwó. Girama ṣáà gbà mí, ọ̀dọ̀ wọn ni mò ń gbé. Gbà tó ní pọ́sùn 3 ni mo dọ́dọ̀ wọn. Gbà tí mo bímọ, ọmọ pọ́mọ 41 days gẹ́rẹ́gẹ́ kó tó di báwọn olè wá bá wa ní Olódó. Mo lọ sí program lọ́dọ̀ wọn ní Jọláyẹmí, lọ́dọ̀ àbájọláyẹmí. Wọ́n rí mẹ́sẹ̀gì sí àwa olóyún, ẹ̀yin olóyún tẹ̀ wá bí wọ́n mú ẹnì kankan jáde. Wọ́n lẹ́yìn olóyún tẹ̀ wá bí wọ́n ní ẹ kìlọ̀ fún àwọn ọkọ yín tẹ́ bá ti délé o, kán mọ́ rìnrìn alẹ́ o, kò síbi tó lè máa lọ, ẹ má jẹ́ kán rìnrìn alẹ́, kí ẹ sọ fún pọ́lọ́ má jẹ́ kí arógun àgbàrá ẹ jẹ́. Ibi tẹ́mi ti kí dìdìrìn bọ̀ tí mo ti kí ọmọdé bọ̀, mo gbà wí ọjọ́ kan bóyá kẹ́mi délé kí n sọ fún girama, òun lèmi lọ sọ fún pé àwọn nìkan báyìí. Ó ní láti máa rọ̀jò èpè fún mi lọ́dún náà lọ́hùn pé àwọn ẹbí rẹ ló máa rogun àgbàrá ẹ̀jẹ̀, kò sí nǹkan tó máa sọ òun o, kìíní kan. Ọ̀pọ̀ bí mo ṣe wà ní oyún, mo tún gbààwẹ̀, mo gbàwé ọjọ́ kan. Gbà tó mọ ẹ̀pọ̀ 41 days gẹ́gẹ́ ló ń ti ibi iṣẹ́ bọ̀ tó ya ilé landlord, ó dẹ̀ bá àwọn olè níbẹ̀, wọ́n ní kó láì dàn kó ṣe, ó sì fọ́ stúdù mọ́kan nínú wọn lórí, ìkànnì wọn yẹn kú. Àwọn náà wá rò pé ẹni tó pa ìkan nínú àwọn náà lè escape, bọ́n ṣe fún níbọn nìyẹn. Tán ni mo fàdánwò kan máa wọn àdàbí tí n bá mọwọ́ mẹsẹ̀ lórí ọ̀rọ̀ yẹn lókun. Àṣàgbẹ̀ káàkiri, mo dúró, mo dúró gan tó kí tó bá máa tọ́ilẹ̀ tó bá máa ṣe, máa dúró, èmi náà máa bá gbé, máa ṣe gbogbo ẹ̀. Ọmọ sì wà lọ́mi. Ọ̀pọ̀ ìgbà gan àwọn nọ́ọ̀sì ò ní fẹ́ kí n wọlé pé kí n má gbọ́mọ wọlé torí bébì tọmọ yẹn jẹ́. Màá ní no, ọjọ́ ìṣòro olè yẹn máa ń mọ̀ rẹ̀, ẹ jẹ́ kí n dúró tì. Girama náà wọ́n jókòó yìí. Gbà tí ò sí nǹkan mọ́ tó wó tán, àpàdà sílé, àṣà ń tọ́jú ẹ̀. Ìgbà tó mẹ́wàá pé ọmọ ọdún 2, ọmọ ọdún 1 ààbọ̀ àti bí oṣù bíi 4, mo kúrò lákàtà wọn. Mo kọjá ní ojú ọjà mọ́nà tán, èmi àti bọ̀bọ̀ àkọ́kọ́ yẹn, bó ṣe rí mi nìyẹn pé à, báwo lọmọ yìí ṣe jẹ́ pé sọmọ ọjọ́ sí náà lélẹ̀? Mo ní mo lọ ní o, mo ní ṣe bí wọ́n lọ sọ pé ò lè fẹ́yàwó sí inú ìjà pé kínní bọ̀, èmi ò láhùn fún pé ọ̀tọ̀ níbi tí mo wà, mi ò láhùn tó àìsàn òdodo láyẹyẹ ẹsẹ̀ ní ibi tí mo ti parọ́, mi ò láhùn fún. Mo ṣàtọ̀ lọ, kálukú tó ń bá láyẹ̀ rẹ lọ, àríra mọ́. Ọmọ yẹn ti ń lọ bíi 2 years bẹ́ẹ̀ yẹn, mi ì rí ọmọ wọn náà, mo ti kúrò lákàtà wọn. Ọmọ lọ bíi 2, ìgbà tó pé 4 years gẹ́rẹ́gẹ́, mo padà wá. Mo dẹ̀ ní izu nígbà yẹn ló jẹ́ kí n gbọ́mọ yẹn wá. Long story láàrin yẹn.
Tí màá ní kí n máa tù, mo ṣàgbọ́ ọmọ yẹn wá. Gbọ́tọ́ ọmọ yẹn pé 6 years, mi ò wá sọ́dọ̀ rẹ̀. Grandma náà ti máa sọ fún pé tí n bá ń wá gulegule o, ọkọ ọmọ yìí ó lè sí pé kí n má máa wá gulegule mọ́, kí ó lè ibi máa fara mọ́ àwọn. Mo ní fine. Ìgbà tó ọmọ yẹn pé 7 years, bọ̀bọ̀ tí bí ó máa ń pè mí pé báwo lọmọ yẹn máa ní dáadáa ló wà. Èmi àtọmọ wọn àríra mọ́, bọ̀bọ̀ tí bí náà àríra mọ́, ó ti travel out, kò sí ní Nàìjíríà mọ́.
Ọmọ tí wọ́n ṣe bí yóò wà nílé?
Mi ò wádùn wọn mọ́ ni. Mi ò wádùn wọn mọ́. 4 years lọmọ yẹn wà tẹ́mi fi wá drop ọmọ. Àwọn ìgbà tó nítorí ìdẹ̀jẹ̀ kémi wá sọ́dọ̀ wọn fódìdí 2 years ni mi fi wá sọ́dọ̀ wọn mọ́. Ọmọ tí lọ bí ọmọ 6 years bẹ́ẹ̀ yẹn tí mi fi wá sí ilé ọ̀dọ̀ wọn mọ́. Àwọn olè wá sílé ọ̀dọ̀ mi, machine tí mo fi ránṣọ wọ́n gbé lọ, fridge tí mo fi ń tajà wọ́n gbé lọ, ní kápẹ́ẹ̀tì lólódó. Mo wà nínú ìlà yìí ló yẹn, mi ò ráyè tara mi gan, mi ò ráyè tọmọ dépò pé mo fẹ́ lọ bá wọn pé báyìí báyìí o. Ìgbà tí mo dẹ̀ pè wọ́n, wọ́n láti máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ tó rólóore náà jẹ́ sí mi. Mi dẹ̀ lè fi ojú olóore mi gbọ́dọ̀ fi gúngi pé à ọmọ obìnrin lọmọ tó fi sílẹ̀ yìí, má jìnnà sọmọ yìí, máa wá wò ó. Kíní kan mo ló dá, tí n bá ti ráyè máa yọjú sí mi gan la tèmi gan kọjá ní ó jẹ́ kí n ráyè títí ọmọ mo sì máa wá o. Ọdún yẹn lọ, gbàtọ́ mọ́ pé 8 years, mo wá wò ní sùkúl pẹ́ẹ́ ló wà ní Àgòrò ní Àrólú. Gbogbo àwọn tíṣà rẹ̀, kò sẹ́ni tí ó mọ̀ mí nínú ní tí mo bá ní lágbára màá bára wá, màá tún padà. Bẹ́ẹ̀ ni bàbá parọ́ á kú.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Bí mi ṣá ṣe, mo ṣá wá, mo máa ń wá, mo máa ń wá, mo máa ń wá, mo máa ń wá, tó yẹ kó náà sá ti mọ̀ mí. Ìgbà tó wá tó stage kan tí bí kí n wá, kọ́ máa sá fún mi, wọn jẹ́ kí n mo wá sọ fún grandma, mo ní màmá mi, mo ní mo ní ìdí nǹkan kan lọ́wọ́ yín, tẹ́ bá lè ṣe fún mi, inú mi á dùn. Wọ́n ní kíni? Mo ní irú weekend, mo fẹ́ kọ́ ọmọ yìí kémi náà ní access sí ọmọ yìí, kó máa wá sí ọ̀dọ̀ mi gẹ́gẹ́ bíi pé kó lè mọ̀ pé ìyá mi lélẹ́yìí o. Ah, grandma ní láyé, wọ́n ní òsàyè, wọ́n ní church ọ̀dọ̀ àwọn ti gbọ́ message pé kò lè tí ì ní orí ọ̀fẹ́ láti máa wá sọ́dọ̀ mi. Ah, èmi àtàbúrò mi àṣàtún wá ní ẹ̀yìn ọdún yìí. Gbàtà bọ̀bọ́ yẹn wọ́n wá pè yín aráàlú òyìnbó, bó ṣe pè nìyẹn pé mo ní wọ́n pé nọ́mbà wo lélẹ̀, ó jẹ́ nọ́mbà Nàìjíríà. Mo ṣe pick ẹ̀ nìyẹn. Ta ló ń sọ̀rọ̀ báyìí? Òun ni. Mẹsẹ̀ mi ò mọ̀ pé nọ́mbà Nàìjíríà ni òun fi ń pè mí. Gbà ó lóde, ó lóun ti dé Nàìjíríà báyìí o, òun dẹ̀ fẹ́ rí ọmọ. Ah, mo lọ́ràn dé. Mo lọ́sẹ̀ bẹ̀rẹ̀ wàhálà nìyẹn níbi àìnà tán fún kò mọ kókó ibi tó mọ wà. Ó wá láti máa sọ fún mi pé ṣé mi ti ta ọmọ ni? Tí báyìí pé mo bá ti ta ọmọ, kí ló dé tèmi ò sọ fún pé ibi tí wọ́n wà rèé? Ó sá lọ fi ọlọ́pàá, ó sá fi gbé mi láti ibẹ̀. Mo rò pé kí ló tún kù, àṣírí wulẹ̀ títú ó ti tú, solution ló kù. Mi ò ní nǹkan kan láti ṣe mọ́. Gbogbo nǹkan tí mò ń hide látọjọ́ yìí, àsìkò tító náà nìyẹn. Àṣàjọ lọ sí ọ̀dọ̀ girama lọ́jọ́ Saturday yẹn, ní Saturday tó lọ yìí náà ni. Bàtà rẹ̀ débẹ̀, wọ́n ní wọ́n ṣàjọ sọ̀rọ̀.
Òun náà wà ń bẹ̀?
Náà kò tẹ̀lé wa o. Àwọn ọlọ́pàá méjì tí wọ́n yàn tẹ̀lé wa, òun ni tó fi wá arrest mi. Lásàfìjọ lọ sọ́dọ̀ girama àtàbúrò mi tí àjọ lọ. Bọ́rọ̀ ti jẹ́ nìyẹn sá.
Ok. Bọ̀ àǹtí, ẹ ṣe é sọ orúkọ yín fún mi lẹ́ẹ̀kan, orúkọ yín mà?
Ẹ̀mí Ọlábàṣírát.
Àǹtí Ẹ̀mí Ọlábàṣírát, kí wàá lè fẹ́ ṣe báyìí?
Nǹkan tí mo fẹ́ ṣe ni pé, number one, mi fẹ́ fojú olóore gúngi toró olóore nìyá yìí jẹ́ sí mi.
Thank you.
In fact, ká ní ìgbà tí incident yẹn ṣẹlẹ̀ sí mi, tí mi ò bá rí wọn ni mo lè ti kú, torí mi ò ní ẹnìkankan nínú family, anybody ò dìde sí mi. Àwọn ni mo rí nígbà ìṣòro.
I love that.
In fact.
I love that. Bíbélì ní ẹni tó bá fi ibi san oore, ó ní ibi kò ní tán nínú ilé rẹ̀, ibi ò ní wọnú ilé yín. Àǹtí, mo appreciate ẹ̀. Ṣé ẹ rí aráàlú èbó wa ń kọ́?
Ó wà báyìí.
Tí n bá gbà mú, tí n bá gbá aráàlú èbó mú, ah, yóò mọ̀ wípé bọ́tà èso oúnjẹ ọ̀bọ. Ẹ̀yin lẹ pè é ní nǹkan, kò jẹ́ nǹkan. Ẹ̀yin lẹ pè é léèyàn, kò sánmọ́ náà. Èrò ló fi ránṣẹ́ sí yín rí lórí ọmọ òun?
Ìgbà tí Ìgbà tọmọ yẹn pé 6 years tó ti ń béèrè ọmọ, ọkọ send 15,000 sí mi.
Ó yá, ẹ sọ fún mi. Nígbà tó pé 6 years?
Yes, ọkọ send 15,000 sí mi.
Nígbà tó ọmọ ṣẹ̀ṣẹ̀ pé ọdún 6?
Yes.
Ráìsì òdodo láyé ẹsẹ̀ ni ó send 15,000.
Lẹ́yìn 50,000 yẹn ń kọ́?
Lẹ́yìn ìgbà yẹn, ní 2014, ó send ₦20,000 sí mi.
Ó jẹ́ 35,000.
20,000 tó wá send sí mi yẹn, account tí mo ní Polaris ni. Ó wá ní pé wọn kì í lò lọ́dún àwọn, pé kí n wá ẹni tó bá ń lo ẹni bẹ́ẹ̀ bí UBA àbí kíní. Mi ì ní. Mo wá rí ẹnìkan ládùúgbò, olóore lẹ́ni yẹn náà jẹ́ sí mi, tó pé táìmù tí ò bá sí nǹkan kan lọ́wọ́ mi, woman yẹn ló máa help mi, tá fún wa lóúnjẹ tá a ṣe. Account number wọn ni mo gbà. Ìlàjì náà mo ṣáà rí gbà ń bẹ́ẹ̀ nígbà yẹn, but torí oore tán máa ń ṣe fún mi, kò jẹ́ kí n láǹfààní láti béèrè owó tó kù lọ́wọ́ wọn mọ́.
Ok, gbogbo owó tó ń sá fún yín ó jẹ́ 35,000.
Thousand, bẹ́ẹ̀.
Ẹ wá bá ń para àlú èbó kọ́ send account ẹ̀, èmi ò send 35,000 sí, èmi ní send ẹ̀, ìwọ mọ̀ worry. Ẹ pe aráàlú èbó tí ó fẹ́ fi 35,000 ra ọmọ ọdún 12, wọ́n send 35,000 sí. Ah, what nonsense mọ̀ wà láyé o! Ìwọ wá káyà òkè ó ní relax your body. Tó bá wá bá ẹ call bluff ẹ, tell him to go to hell. Kọ́ lọ lú èbó tí ọba tó wáyé pé kò tí ì bímọ lu èbó, kó tètè lọ fẹ́yàwó. Wọ́n ń bímọ lu èbó.
Ó tẹ̀ ti bímọ méjì.
Ó ti bí méjì, kọ́ lọ mójútó méjì tó bí lu èbó. A lè gba ọmọ lọ́wọ́ ẹni tí ọjọ́ pé tá a bá jọmọ gbà lónìí, ọkùnrin lè mọ́ dọ̀la. Ìyá ìgbó ronú kú ni. Ah, àbíkan sáà lu èbó ni. Ah, ah, ooo, àwọn tèmi mọ̀ tó wà lu èbó, wọ́n ní làákàyè, wọ́n gbọ́n, wọ́n lọ́pọlọ, èèyàn gidi ni wọ́n, ọmọlúàbí ni wọ́n, wọ́n èsè èèyàn rádaràda. What nonsense! 35,000 sọ lákàntì ẹ̀.
Mi ní account lọ.
Bá ń pè kí n transfer fún un àbí? Ah, 35,000. So tó bá bímọ bẹ́ẹ̀ yẹn náà, ok, àti ẹ jẹ́ ká àzùn pò ló wá lọ́mọ o, ẹ̀rọ ọkùnrin kẹ̀kẹ́ gbé ọmọ fún láti gbà yẹn o. Ṣé bí ó ṣe máa bọ̀ lẹ́yìn ìgbà tó ọmọ bá pọ́dún 6 náà nu ní àmọ́ send 15,000, send 20,000. Inú wo lẹ̀ lọ́wà, inú wo lẹ̀ lọ́wà, kì í sí ìlú èbó. Inú wo lẹ̀ lọ́wà, kì í sí ìlú èbó. No, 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 I won't take that. Madam, Bọ́rọ̀ ìṣe lọ sẹ́yìn náà mọ̀ pé ẹ ti ṣàwọn àṣìṣe kan.
Sir. Bẹ́ẹ̀ ni, mo ṣe mistake.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Ibi tí a fọ̀rọ̀ sí lónìí ni tí aráàlú èbó bá ti pè yín látòní lọ, ẹni kó jẹ́ ẹ pàdé lágídígbò.
Ok sir.
Ẹ ti gbọ́?
Ó ti yé mi sir.
Ẹ̀yin ẹ mọ ẹni kó jẹ́ ẹ pàdé lágídígbò kẹjọ mọ̀ bọ̀ ń bí ìní dáko rẹ̀ lálẹ́ yìí torí kò tí ì dà yín láàmú jù, kò tí ì mọ̀ pọ̀rọ̀ ìlédè báyìí. Tó bá ti wá pè yín, ẹni kọ́ mọ̀ bọ̀ lágídígbò kájọ pàdé. Ẹ má lọ́dọ̀ mọ̀mọ́ yìí, ìyá yìí ní ó sin ọmọ yìí lọ ilé ọkọ, ìwọ náà ò ní dòkú ńgbà náà, yóò dirun, yóò dìgbà.
Àmín Jésù.
Ọlọ́run ó fi sẹ́yìn yín.
Àmín.
Ẹ ní sunkún lórí ẹ̀.
Jésù.
Bàbá rẹ̀ náà ńkọ́?
Wọ́n bẹ́ẹ̀ tí wọ́n bí tí mo ti ń tọ́jú ẹsẹ̀ lọ́dún ọdún 12 lọ́wọ́.
Ẹ kú tọ́jú ẹ, ẹ kú tọ́jú. Tó bá ti pè ọ́ ní kó jẹ́ pàdé lágídígbò, ọ̀rọ̀ ti wà ń bẹ̀. Alhaji Oríyọmí ń retí ẹ, ó fẹ́ sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sir. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, mo fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ́ẹ̀. Mo ní mo fẹ́ béèrè nǹkan kan, mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ girama, mi ò tó gbà ó gẹ́gẹ́ bí kán lè fojú àánú wò mí bó ṣe ní access sí ọ̀dọ̀ wọn. Mo fẹ́ kó náà kó ní access ọ̀dọ̀ mi, bó jẹ́ weekend tó bá ti wà nínú holiday, tó bá ti gbọ́ ìrọ̀lẹ́ Friday, tó bá ti di Sunday, màá dẹ̀ tó dá padà sọ́dọ̀ wọn.
Ọ̀ka ìlà owó dáadáa.
Dákun, ẹ jọ̀ọ́.
Ọmọ mélòó ló ti bí lẹ́yìn rẹ̀?
Ah, ìwọ ọmọ mẹ́rin ni, mi ò ní fọkànbalẹ̀ gan lórí wọn.
Sórí mẹ́rẹ̀ẹ̀rin, Ọlọ́run ọbọ̀ wò ó, mẹ́rẹ̀ẹ̀rin ń tiẹ̀, ìyá ìlọlẹ̀ yọkan o, kò ní í wádọ̀ rẹ o. Gbogbo ìgbà tó o bá fẹ́ rí, tó o bá lọ́dọ̀ mọ̀mọ́, kódà tó o bá jókòó tì mọ̀mọ́ náà gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, wọ́n mọ̀ wòyìn tó fi lọ. Ọmọ yóò ní kú ọ̀lọ́dọ̀ ìyá yìí o mọ̀mọ́.
Ah.
Gbogbo school tọmọ yẹn bá wá lọ, ẹ mọ̀ gba cover letter. Cover letter ni pé a mọ̀ lọ fún wọn lẹ́tà school yẹn pé ẹnìkankan ò gbọ́dọ̀ dọ́dọ̀ ọmọ wọn o ju ẹ̀yin lọ o. Màmá, sẹ́yìn ti gbọ́?
Èmi náà wọ́n mọ̀ nbẹ.
No, alátùn fún wọn lẹ́tà so that ọmọ yẹn yóò fi concentrate. Kò ní sọ pé òun wá lọ bì kan, òun wẹ́ nìkan lọ bì kan. Ọmọ pé ìyá ọmọ wà lọ́dọ̀ ìyá ìyá o, Ìyá wa wọ ọmọ, bàbá wa wọ ọmọ lánàá o, ọmọ wà lọ́dọ̀ ìyá bàbá o, ìyá wa wọ ọmọ lánàá o. Iná ọjọ́ ọmọ pọ̀ lábẹ́ bíríìjì, iná ọjọ́ ọmọ burúkú ọ̀pọ̀. Wọ́n rò pé ó ti wà lọ́dọ̀ ìyá rẹ̀, ìyá rò pé wà lọ́dọ̀ ìyá tí wọ́n fi sí. Ọmọ sì lo oṣù 1, oṣù 2 lábẹ́ bíríìjì. Nígbà wọn mú padà wálé mọ́, tí wọ́n mú padà wálé padà, ìjẹkújẹ àtàwọn ìrìn ìyàtọ̀ tí rìn lábẹ́ bíríìjì ti mọ́ la, ó tún sá jáde títí títí ọmọ òfin sunlé mọ́, tó yẹ dìdàkudà máwọn òbí lọ́wọ́. Ibi tí ọmọ bá wà, ẹjọ́ farabalẹ̀ ńbẹ̀. Ọlọ́run ọ̀dààmú rẹ débi pé ọ wà pé torí ẹyọ kan tó wà lọ́dọ̀ tí wọ́n ti ń rí wo tó ọ̀bá rí ni nǹkan kan fi ń ṣe ọ́ o. Mójútó mẹ́rin, Ọlọ́run ọbọ̀ wò ó, yóò dúró tí ọ. Jẹ́ kí màmá ọmọ tọ́jú yẹn, ọmọ màmá ni ó ti bá a bí i, Ọlọ́run ó sì bá a wò ó.
Àmín o Jésù.
Agbára Ọlọ́run ẹ̀ ní fojú sunkún ẹ̀.
Àmín Jésù.
Ẹ bá ń kílé.
Ẹ ṣé o.
Ṣé o pupa tó wọn? Ṣùgbọ́n ẹ jọra yín náà. Ẹgbẹ́ nu sí mike, ẹ súnmọ́ mike yẹn.
Mo ti súnmọ́ ẹ.
Ó yá mà, kí ló ṣẹlẹ̀? Ẹ má dàkọ yín.
So ó bẹ̀rẹ̀ ní 2019.
Kí ló bẹ̀rẹ̀?
Pé kí mi máa mu ọtí kán máa sick. Àti 2019 ló ti bẹ̀rẹ̀. So wá ṣáà ń gbé wọn kiri everywhere tá a bá dé, wọn máa ní ẹni tó ń ṣe wọ́n pé like bí ẹni tó ń ṣe wọ́n pé ara ilé náà ni, pé kòkòrò tó ń jẹ̀fọ́ gbógun nǹkan ni nǹkan mi mo ní, èmi mo ní nǹkan mi ní ṣá. So gbà tó di 2020, kíní yẹn le gan. Ó di 2021 níbi after léyà, bí ọjọ́ kẹta, ọjọ́ kejì léyà náà ni, bí June yẹn. So a ṣe nǹkan fún wọn, so ọtí yẹn wá stop lọ́jọ́ iléyà àtọjọ́ kejì. Bó wá ṣe dọjọ́ kẹtẹ, wọ́n ní mental issue tẹ́ pé wọ́n ọ̀rọ̀ tó ń sọ ò bára wọn mu mọ́.
Coherence.
A ṣáà mú wọn kúrò ní Ìbàdàn, so a mú wọn lọ sí Ìmẹ̀kọ. Ìgbà tá a dé Ìmẹ̀kọ, wọ́n ní kó lọ France, pé nǹkan wà bẹ́ẹ̀ tó máa tọ́jú wọn. Wọ́n lọ oríṣiríṣi ibi ṣá. Wọ́n lọ sí ìkejì Arákejì tán ní kó lọ gbomi wá tẹ́pọ̀ àti mi náà sanwó ẹ̀ gbogbo ìgbà yẹn. Wọ́n lò bí almost 4 to 5 months, bí October sí November lọ́dẹ ìgbà yẹn. Ìgbà tán dé náà kò yàtọ̀, wọ́n ṣàtún lọ sílé padà. Ó di 2021, wọ́n tún sick tẹ́pọ́n sick, tá a gbé wọn lọ sí hospital. Ìgbà tá a gbé wọn lọ sí hospital yẹn tán kú ní April 11. A ṣáà pray àwọn lajú nígbà yẹn náà.
Wọ́n kọ́kọ́ lọ.
Wọ́n lọ tẹ́ pé wọ́n lọ, tẹ́ pé mo jí lóru ni mo rí i pé nǹkan ti ṣe wọ́n. So ìgbà tí mo jí wọn, ìgbà tí doctor ṣáà dé, mo bọ́ síta, mo gba àdúrà, mo ka psalm. So mo sọ fún àǹtí mi náà pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ o. Àǹtí mi náà dẹ̀ lọ náwó ń gbà yẹn. So a ṣáà tún kúrò, wọ́n ṣáà tún kúrò lọ hospital gbà tara wọn tún yá díẹ̀, tẹ́ pé wọ́n ti ń rù gan, tẹ́ pé kì í ṣe báyìí náà ṣe rí tẹ́lẹ̀. Àti picture wọn yìí, wọ́n tóbi gan, tẹ́ pọ́n pupa. So everything ti change, ó ti yàtọ̀. Ó ṣáà di bí ṣe June 2021 ni wọ́n kú. So 2022 náà, another 2022 ni wọ́n kú. So 2023 yẹn throughout wọ́n fi normal ra, tẹ́ pé àǹtí mi gbé wọn lọ sí hospital, gbé wọn lọ sí pásítọ̀, àfáà, gbogbo ẹ̀ la máa gbé wọn lọ. Tẹ́ pé wọ́n máa ní ìgbà tí wọ́n sọ fún àǹtí mi pé daddy kan sọ fún àǹtí mi pé káǹtí má dà sí mọ́, pé nǹkan tó ju agbára wọn lọ ni, tẹ́ pé daddy mi kò dà sí mọ́. Wọ́n dẹ̀ ní ọmọ kékeré ni wọ́n, pé ká má wulẹ̀ dà sí mọ́. So a ṣáà ń pray fún ó di gbogbo à ń pray fún. Last year náà dákẹ́ wọ́n tún fẹ́ níbi mental yẹn náà, àtúngbàdúrà ní everything tó fi stop. Year yìí náà báyìí tó tún ti bẹ̀rẹ̀ year yìí ni a rí wọn ní Sunday náà kúrò lọ́dọ̀ àǹtí mi. Wọ́n kúrò lọ́dọ̀ àǹtí mi ní Sunday, tẹ́pẹ́ ara wọn yá dáadáa, tẹ́pọ́n ti wà ókè padà. Gbà tán dé inú ilé torí ọ̀dọ̀ mummy wọn náà stay sí for now, inú ilé tí mummy wọn kọ́ sílẹ̀ náà stay sí for now. Tẹ́pẹ́ bẹ́ẹ̀ náà gbígbé ẹ̀yẹ́ ẹ̀dẹ̀ rí daddy kan náà wà tó jẹ́ gbọ̀n wọn, tẹ́pẹ́ daddy yẹn náà báwọn náà ṣe rí nìyẹn. Daddy yẹn rù gan, tẹ́pẹ́ ọtí náà làwọn náà daddy yẹn náà mu ibẹ̀ náà.
Màmá wọn ńkọ́?
Màmá wọn ò sí Nàìjíríà, wà ń lo òyìnbó.
Màmá wọn wà lóyìnbó báyìí?
Wọ́n wà lóyìnbó. Àwọn ẹ̀gbọ́n méjì gan náà ti kú. Àwọn àti tán wà ní mẹ́ta ni, mẹ́ta. Ìkan náà mọ̀ sí tó kú ni tán láwọn náà kú sódò. Àwọn àti tó wà Nàìjíríà, àwọn méjì tó kú Nàìjíríà yẹn náà bára wọn ṣe rí. Daddy yẹn gan tẹ̀sùn wọ́ọ̀sì jù báyìí lọ. Àwọn mẹ́ta tẹ́kọ́ gbádùn, ìlú òyìnbó ló wà, wọn sí Nàìjíríà.
Ṣé ẹ ní nọ́mbà màmá wọn?
Àtàbákùn wọn máa bẹ̀rẹ̀ ẹkún ni. Next thing táàgbọ̀ báyìí táwọn family máa sọ wọ́n láwa nìkan á fẹ́ pa màmá àwọn ni. Everywhere tá a dẹ̀ ń lọ, àwọn là ń rí.
Àwa náà dẹ̀ ń lálà.
Àwa náà dẹ̀ ń lálà tẹ́pẹ́ àrí wọn rí. Mo rí wọn physical báyìí, mo rí wọn physical rí, mo rí wọn rí physical ní mọ̀mọ́ yẹn.
Tá máa lálàá rí.
Tá a máa lálàá rí wọn dáadáa. Everywhere tá à ń béèrè, wọ́n ní ẹ tó nǹkan ogun nǹkan mi ni wọ́n ní.
Pé wọ́n
Wọ́n dẹ̀ tú wọn sílẹ̀, wọ́n wà lórí ìsopọ̀, wọn lè pẹ́ lọ gan ni. Nǹkan tá a máa ń gbọ́ gan ni ẹ pé wọ́n lè pẹ́ kú, wọ́n lè pẹ́ kú. Àwa la máa ń gbàdúrà.
Níbo lẹ̀ ń gbé? Ẹ má bínú, mo ti gbà pé style alábàárò mi mo fẹ́ lò fún yín. Ṣé wọ́n condition wo náà wà báyìí?
Wọn ò rí.
Ah, rárá o.
Ṣé mo ojú ìgbà míì bọ́n ṣe wà yìí, wọ́n ní cancer, Wọ́n ní kidney problem, wọ́n ní diabetes, ojú ń dùn wọ́n, ẹsẹ̀ ń dùn wọ́n.
kidney. Cancer.
Wọn lè rìn láti bí dòjò, wọn lè rìn láti bí dòjò.
Wọ́n ti wọ 50 years.
Wọ́n ti wọ 50 years, wọ́n dẹ̀ ti dàbí ìyá wọn tó dẹ̀ ti wọ 90 years. Ṣé mo lè fọ́tò ìyá 90 years nìyẹn?
Ẹ wá.
Ìyá 90, fọ́tò ìyá 90 years nìyẹn.
Ok, ó lè fi hàn mí, kò ní jáde síta. Wọ́n ní cancer, wọ́n ní kidney, wọ́n ní diabetes. Gbogbo ó ṣe jẹ́ pé gbogbo nǹkan ní í ṣe wọ́n.
Nǹkan tó dẹ̀ ṣe wọn kì í ṣe ojú lásán gan, torí èèyàn mọ̀ pé kì í ṣe ojú lásán. Wọ́n ní cancer, wọ́n ní diabetes. Ìgbà tán ní diabetes yẹn, ìgbà yẹn lọ sí ìgbà yẹn tán fi kú, tí wọ́n tún dìde padà.
Tí wọ́n irú ó tó wákàtí mélòó tí wọ́n fi kọ́kọ́ lọ yẹn?
Ìgbà yẹn wọ́n náà ti lọ tó yẹ pé kìíní tẹ́pà ṣe gbàdúrà lábẹ́ àwọn nǹkan tó fi lajú padà.
Ó tó like how many hours?
Kò tó hours o.
Kò tó hours. Wọ́n sọ wọ́n ti disappear ẹ̀ rí mọ́.
No, ó wà lórí fóònù bọ̀ ṣó wà ní.
Mọ́tò mọ́, ẹ má worry, ẹ má worry, kí a máa dìde, ẹ take care up from there.
Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ lórí àwọn ọmọ tí wọ́n fi mọ̀ inú ọ̀fọ̀ ipò mo wà.
Ẹ má worry màmá, ẹ má worry. Ṣé it's not coherent àbí?
Àbúrò mi náà dẹ̀ tún rè sà, òun náà ti ń jí nǹkan, like kó mú nǹkan ní nǹkan. Ìgbà tó wá sọ́dọ̀ wa, Òun tiẹ̀ sì wà ní, òun wà ní church ṣá, 'cause òun náà máa jí nǹkan.
Where is he? Where is he?
Tó bá jí nǹkan báyìí, ó wá sọ́dọ̀ wa, gbogbo kóló, gbogbo owó tá à ń tọ́jú pamọ́ pátá ló jí. Tó náà bá dẹ̀ jáde láàárọ̀ báyìí, alẹ́ ló máa tó wọlé, tà ní mọ́bi tó lọ.
Ṣé ẹ rí nọ́mbà màmá? Èmi ó pè wọ́n o.
Àwọn burú nu family wọn yẹn.
Ọ̀, kí ló wá kàn wá pẹ̀lú eléyìí? Ṣé báwa làwọn ó pè wọ́n? Má lè oṣù òsì àbẹ tí ò ní lé bá láyé òṣà tí Ṣàngó ò lè lu eré ló lè sà. Ẹ dìde, ẹ aṣọ yòókù làbí aṣọ ń gbà yín. Ẹ dìde, ẹ dìde, ẹ pẹ́. Obìnrin ẹ̀ẹ̀kan yẹn, òun àtọkọ rẹ̀, mo ní task kan tí obìnrin yẹn bá ti lè fulfill ẹ̀ fún mi. Ó dẹ̀ mọ̀ pé ó máa fulfill ẹ̀, ó máa fulfill ẹ̀. Tó bá ti fulfill ẹ̀, obìnrin yẹn nídìí kó pààrọ̀ ṣẹ́. Obìnrin yẹn nídìí iṣẹ́ gidi. Ó nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn dákú. Bó ṣe nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀ yẹn, ó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀. Nǹkan parọ́ ni. Ṣé ẹ̀rọ kan náà ó faramọ́, ó lè máa ṣèṣekúṣe, ṣùgbọ́n sì nífẹ̀ẹ́ obìnrin náà. Á wàá jẹ́ kóbìnrin wọn mọ̀ pé n tó sọ pé kì í so oúnjẹ òun, oúnjẹ ni o. Obìnrin wọn máa sọ pé ìbáṣepọ̀ ọkọ àti kinní kan kan kọ̀yìn sájà yìí so oúnjẹ. Oúnjẹ wo lọ́wọ́ á dùn tó àbẹ́rẹ́ wa gbà mí? Oúnjẹ ni o. Béèyàn bá ti marry, oúnjẹ ni o. Tí obìnrin bá níṣẹ́ gidi lọ́wọ́, tí ọkùnrin yẹn náà tí ó ṣe dáadáa díẹ̀, téèyàn ń tọ́jú wọn díẹ̀. Ètò tí ó ṣẹlẹ̀ ni pé obìnrin yẹn submissiveness ẹ̀ ò tó fún ọkọ, ọkọ yẹn náà ò tún responsible tó. Ẹ mọ̀ pé responsibility tí obìnrin máa ń wá yẹn ní liability táwọn ọkùnrin ń sá fún. Dr. Saheed Òṣùpá ti fi kọ́ ni. Responsibility táwọn obìnrin wá, liability tí ọkùnrin ń sá fún. Mọ̀ràn mú kọ́ náà nù, ẹ̀yin lẹ mọ̀. Ìgbà tó kọ́ tó dùn jù ní ìsìn ẹni olórin ni mí. Àwọn tí ó ṣètò tọkàn wọ́n ní mọ́ bẹ́tò lọ. Ẹ̀yin ajẹ́ ká gbé wọn lọ sí Love Clinic wa. At the time tá a bá discharge wọn, padà lọ lé tí wọ́n dẹ̀ ń lo oògùn wọn tá a fún wọn dáadáa. Wọ́n padà wá, ẹ rí i pé wọ́n yàtọ̀ sáwọn. Ẹ sá fọ́tò tòní, ẹ make sure pé ẹ save program yìí ní o. In 3 months time they are coming back. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run ò yìn wọ́. Ṣùgbọ́n nǹkan àkọ́kọ́ ni pé a bá wọn wálé jìnnà díẹ̀ jìnnà díẹ̀ síbi tí wọ́n ti máa rí ìyá ìyàwó. Ìyá ìyàwó bí wọ́n ṣe dáa tó, ajé òyìnbó sunwọ̀n ó kà ti sọ dẹni, kò yẹ kí wọ́n penetrate wọnú ẹbí yẹn tó yẹn. Èsì Olódùmarè. A fẹ́ kéde gbogbo owó tó o bá ní aṣọ Oríyọmí Hamzat Farm nílé, gbogbo owó tó o bá ní aṣọ Oríyọmí Hamzat Farm nílé, tàbí òní àbó onítẹ́lẹ̀ ò mọ bí ojú sí mọ́, tàbí òní ìwọ náà fẹ́ rà á, a fẹ́ fi ṣe nǹkan kan ni o. Ẹ máa retí wa lọ́jọ́ Friday lórí Kọ́kọ́rọ́ Alátẹ. A fẹ́ kéde aṣọ Oríyọmí Hamzat Farm yẹn, a fẹ́ kéde, a fẹ́ fi ṣe nǹkan kan, a fẹ́ fi ṣe nǹkan kan.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí. Subscribe button ní kẹ́ ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà kó ba lè máa jẹ́ ẹ̀kọ́, ìrírí ayé àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi ń tẹ̀lé ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.